See, people that has parents, even your papa dey beat you 24/7. I feel they are training you to be better. I wish I had parental care. I know what I went through. I know how scared I am because I don't want to let my own and let people mock me or mock my grandparents like they didn't train me well. You know that feeling that you know when you realize that they are your grandparents and when you realize that, oh, you've made some mistakes. I wish I could turn back the end of time. See, it's not everybody that will see the future. Nobody, there's nothing like future. I don't believe in future.
Why?
Thank you. Ẹni tó bọ́ta tí mọ́tò gbà tó kú, ṣó mọ̀ pé òun máa kú lọ́jọ́ yẹn? Every day is your future. Future, you plan 5 years, 5 years that you are not sure maybe you see the 5 years. Future? No na má jà parọ́ tanra wa. Okay, when you are small, kí ló fẹ́ dé in future? The only thing you can see in your future is what you plan to happen tomorrow.
Tomorrow.
But immediately you step to that tomorrow, no, you still just plan ahead.
You plan ahead.
But when you said in 5 years, it's a plan, not future. That is how I Ẹni tí ó dúró síbi tó wà bí tó ti ń tajà tí tírélà lọ gbà kò ní kò mọ̀ Ẹ kò lè believe pé òun ní dọ́là náà.
You see it. Future ti tán.
Ẹ má jà parọ́ tanra wa. We only plan ahead. It's just like òbí tí ọmọ kú lọ́wọ́ ẹ̀ ṣó gbàdúrà kí that is it.
Gbàdúrà ẹ̀, ó But some people prefer to sell their body for their children to survive.
Hey.
Wọ́n dẹ̀ máa rí i pé nǹkan táwọn ń ṣe ò bad.
Ẹ mo wà ó wà ó wà ó wà bó mo ṣàdúpẹ́ lọ́wọ́ òbí tó bí èmi, wọn ò tara wọn, but ṣó mọ̀ yí pé títàn bá dé, àwọn ọmọ yẹn á sunkún lọ́jọ́ iwájú ṣá.
Ọmọ ni mò ń
Are you whining? Tí ìyá yẹn bá kú, ṣáwọn ọmọ ò ní ṣayé ẹ̀?
Wọ́n máa ṣayé wọn.
Ok, àbá àwọn ọmọ ọ̀dọ́ ọlọ́kà tí wọ́n máa ń gbóyún tó máa ń ṣe kinní, wọn ò lọ ṣiṣẹ́ gidi.
Hey, wonderful people, it's your beautiful host again, Omobolanle Ann, and you are welcome to another episode of Mystery, showing on S Media TV. Using this medium to say a very big thank you to our supporters. Thank you for your encouragement. Thank you for your love. Thank you for subscribing. Thank you for commenting. Thank you for sharing this program. We really appreciate. On behalf of I am saying thank you. And also, this program is for people to learn one or two things. We are not just releasing our guests' information, we are releasing it for people to learn. Subscribe and turn on the notification bell. On today's episode, my guest, she's a friend, she's a sister, she's a loving person, even though that at times she used to behave like Ogba.
Hi, my name is Tafi Tifeoluwa Judge, CEO TG World Bar and Kitchen, CEO TG Stitches.
Okay, please, who is Tife Oluwa?
Okay. First, I'm the first child, first grandchild. I'm always proud to be called the first grandchild. I have a lovely grandparent, a wonderful grandparent that who I'm pleased to call my own parent. I grew up with them because I've been with them since I was just 41 days with my grandparents. My mom and my dad are separated. My life is my life. Let me put it that way. There's nothing so special.
Your life is your life. Okay, sorry, you mentioned something which I would like to start my question from.
Okay.
You said you started staying with your parents when you were 41 days.
Yes. My mom was small and she was still in school. It's a normal thing that happens everywhere. She was still in school when she gave birth to me, and she needs to drop in for my grandparents so she could further more.
Okay.
Yeah.
So how is it easy? A 41 days child. How was it easy for grandma to raise you?
Àwọn kan lọ bí tí ìyá wọn kú lẹ́sẹ̀kẹsẹ̀.
They live their life. So it was nothing. And my grandparents has our own children also. So it was easy for her to take care of our first grandchild.
Child.
Exactly.
I have a lot of questions to ask you today.
Okay.
And I know you are very, very ready to answer me.
Yeah, sure.
Okay. You said you mentioned two jobs now, CEO and CEO.
TG World Bank TG Stitches.
How does that start? Like, how do you start?
I actually went for a fashion store, fashion school last 2012. And when I moved down to Ibadan 10 years ago to start it, it was the story of my life. It's just there, maybe you paid a huge amount to be in the school, and at the end of the day, when you say, okay, let me go into this practice, and Ibadan, they priced me 2015 to sew. They owe me, oh. Not be say owe me. You know the funny thing about people, they go break down the material, the stuff you won't use. Ah, kí ló dé, kí ló dé tó fi máa jẹ́ ₦5,000? Èló ni òwú, èló ni lining? I'll be like, oh really? Oh, ẹ má bínú, mi ò lè ṣe bẹ́ẹ̀. But I feel maybe because I left Lagos to Ibadan, so my expectation was high. Yeah. So getting down to Ibadan, I wasn't expecting it. So I just have to switch To, yeah.
to catering.
So, but I still have passion for sewing, so you'll be seeing more of it very soon.
Very soon. That's good.
Yes, I'm Working on it very soon.
Okay, you said you moved down to Ibadan from Lagos. Where is Ifeoluwa from? Is she Lagosian or?
I actually claim my mom's state, which is Ogun State, Ijebu.
Okay. Why?
Because a whole lot comes.
Because only, sorry, the Yoruba people máa sọ pé ilé ọmọ bàbá èèyàn lèèyàn máa ń claim. Èèyàn dẹ̀dẹ̀ kì í fọwọ́ sí júwe ilé bàbá èèyàn. So why would you be claiming?
It's when you have a Father, you will claim your father.
Is your dad late?
No, he's not late. He's alive. He's alive.
So what happened? Do you want to share?
I will share and also bring some mystery out, history out of some mystery and make people understand. Parental care goes a long way. There's difference between I lost my parents when I was a baby, and there's difference between I know my dad, I know my mom, and they were separated. Yeah. You see, I always tell people one thing. You do yourself by yourself. You don't do it for people. Because if I am to venture out of my all my hunger that my dad or put in here, I should hate a whole lot of men forever.
Why? What happened? What did he do that is that bad?
Don't let me say it's bad. Let me say it's a lesson because we learn every day. I don't want to believe something is bad. I want to believe something is a lesson.
It's a lesson.
Because when you say it's bad, when you hear some people's story, you know your own, they learn. So there's nothing like it's bad. You're just learning from your mistake. It's a mistake, not bad. Because if I tell you my own, you see another people that will say, "Oh, kill, kill, my own is worst." She get. First, I have a father like I don't have a father. You know, it's good when you have a father and even though you had issues with that woman, which is the person that gave birth to me, I think there should be one or two things that you.
To you.
There is a whole lot of people that I know that they are not together, their parents are not together, and both of them, They're still co-parents.
There is co-parenting.
Both of them still talk to the child, even they might not talk to themselves, oh, but their child is always their priority.
They are in the child's life.
Sure, you understand. This one never. Even when we want to talk like, okay, you know what? Let's talk like father and daughter. But one thing I hate about him is that, yes, I will say hate. I'm not sorry to say hate. Is when you drag my mom into it. And I always tell him something. Why we want to have a conversation, please I don't want my mom into it. Why? Because I feel my mom did her own part. You never did. So let's talk what happened. I might misunderstand you. I hate because I hate when people judge or when people, how will I, no, not only judge.
So it was never there.
I hate when people think for me. I don't like it.
Assume.
When you assume, you conclude for me like, oh, I've been calling her, I've been doing this, she's not picking up, blah blah blah. Okay, now I'm here. Yeah, my phone is on silent, and maybe later I return your call, and the next thing I hear is that, oh, pick call, ta ló wà pẹ̀lú, you know, why have you not been picking up the call? Ẹni tó bá wádìí ọ̀rọ̀ ló fẹ́ Exactly.
Ló fẹ́ gbọ́rọ̀.
So we've never had this conversation.
Like he is never in your life.
And for the fact that I wish we were together, anytime we talk, he always make me cry. You know, I have some recording on my phone. I have some stuff on my phone. Like, we spoke and I was like, I don't like this. Let us talk if you want us to talk. I am not a baby.
Like he wants to come back.
You want to come to someone's life that you've not been in that person's life for ages. At 30 plus, it's fine. You are my dad, but you know, at the same time, let me come down to my own level so you can take me to your own level, not the other way around. I pray parents out there learn how to do something. I'll learn how to be in your children's shoes. Don't feel you want to just be that parent. No, no, no. Sometimes that is why some child go astray. They are scared of their parents. At the end of the day, nah.
Yeah, correct.
Don't go.
Correct.
So you want to be in my life, it's fine. I am not pushing you away. If I'm pushing you away, I will not pick up your calls. I will not do anything. But I hate it when, to the fact that you are still doubting if I'm your child. You want a DNA. Not only that though, you know, when I was even venting my anger, you know, sometimes, yeah, I'm a child. I'm in pain. I know what I feel. So I feel I have all the right to be like, Dad, you're not there for me. And oh, you know, there's a way a father will
talk to you and
And do you know the next reply I had? Eh, ṣé mò ń wá ẹ ni?
How?
You dey call me, they ask me, ṣé mò ń wá ẹ ni?
I don't understand.
You called, you said I don't pick up calls and all. And I stopped picking up calls because we've never have a successful Conversation.
Conversation.
Is it that I cry? Is it that I go mute? Is it that I look less human? I look so useless to myself because the conversation doesn't have any meaning. Is it that you drag my mom or be like, I'll just be like, God, this man has, you have not been here. You don't even know what I'm going through. You don't even know maybe I did it for 2, 3 days. And you just feel like the next thing, blah, blah, blah. I'm not just caught up for it. So the last time, okay, this year, not even the last time, this year, 2025, few weeks ago, he called and I'd be like, and you've not been picking up calls. I said, yes, sir. Why? What happened? I said, nothing. And your grandma called and said you've not been talking to her. But before I too talk to her, that's my dad's mom.
Okay.
But at the point when I say that you just want to have me for having sake.
Your dad said that.
Do you know they don't change my name? Eh? Where my own mama family no know nothing about.
I don't understand.
I'm not bearing my father's name. I'm bearing my mother's name. Not even my mother's name, my grandpa's name. So at that point, you just change my name. You showed me on the Punch like, we've changed your name from Tifeoluwa Ayomikun George to Maya Damilola, whatever.
Without your consent.
Without my family consent, because I didn't even regard them as my family.
Okay, wait. What about the name that people already know you as? You start telling them that I've changed my name.
It's not an issue because even when I get married, I'll change my name, yeah?
Definitely.
Good. But the issue is that you want to change my name. It's just like you want to snatch me away from people I know that they are mine. People that take me as their own. People that raised me. I went to boarding school. I finished. I went to university. Like, I am happy that I have a grandparent.
You have them.
I'm happy. See, at the point, I don't know my mom is my mom. I always call my mom my auntie. Do you know how many mummies I have? I have like five mommy. My big mommy, My mom elder sister, my mom younger sister, like my grandma. I call them mommy, mommy, mommy.
So your mom too is not there.
No. For the fact that she gave me to her mother, she's there. Let me put it that way. Yes, she is there. At least if she dump me, nothing go happen now. So for her to be like, I need to get back to school, do my life more, to be more better and successful. Okay, mama, take my child.
Ẹ̀gbọ́n ìtọ́.
And so the best thing that have ever happened to me is my grandparents.
Okay, fine. Is it that ever since you've been with your grandparents, your mom or your dad, they didn't take any responsibilities?
As I said earlier on, my mom, I regard her as auntie because I never know from the No, I don't.
You don't know.
I thought my grandma is my mom, and I was fine with it.
But she come around.
Somebody I call auntie. So definitely I see.
And she will not tell you pé èmi ni mo bí ẹ, stop calling me auntie.
No, it's normal now. It's normal. It's normal. It happens even up to now.
You call her auntie till now?
No, I call her mom now because my grandma is late, honestly.
Oh wow, sorry about that.
But my dad, I beg, even I won't get. See, people that has parents, even your papa they beat you 24/7. I feel they are training you to be better. I wish I had parental care. I know what I went through. I know how scared I am because I don't want to let my own and let people mock me or mock my grandparents like they didn't train me well. You know that feeling that you know when you realize that they are your grandparents and when you realize that, oh, you've made some mistakes. I wish I could turn back the end of time and something struck. Well, what if your mom and dad are around? I feel you will not go through this.
Are there any mistakes you've ever done that you regret that?
A lot of
For you to have come to that conclusion, sorry.
A lot of mistakes.
For you to have come to that conclusion and assuming your parents were there.
A lot of mistakes, but I won't call it regret. You know why? You don't regret things. Make mistake and learn from it. There's nothing. I don't believe something. There's something like regret now, because regret is when you know what you are doing and you do it. Ó pààyàn. Ó wá ní o regret ẹ̀. Jọ̀ọ́. Ṣé o mọ̀ pé òun pààyàn ni? So it's not a regret. Even when you do some things, it's not a mistake. You want to do it on you. It's just like honey, tọwọ́ bọ̀nà. Baby girl, ṣé o mọ̀ pé iná ló fẹ́ tọwọ́ bọ̀ ni? Eh, so what's not the regret there? You made the mistake. Let's mark it as a mistake, and you learn from it. So next time you not do it.
You will not do it.
Exactly.
So there are lots of mistakes that you You want to share for people to learn from?
Oh, a whole lot. First, I went to a boarding house. I will not say the name of the school.
No problem.
But all boarding house, especially when it's come to girls only, Boys only.
Only.
Trust me, you'll be a bisexual. And for the fact that you are scared, there's a time I was never attracted to a guy.
For real? You were never attracted to a guy?
Nah. And at a point, even when we are in a relationship, trust me, if I don't go meet woman, sha, my man never come down.
So you started being a bisexual when you were in secondary school?
A Lesbian when I was in secondary school. My senior then, I caught them kissing. That I was in JS2 first time. I need to suffer for the whole second time because they threatened me. Even my grandpa was a principal in another school before he retired. Yeah. So like those people know my grandparents. So they just be like, tó bá sọ fún wọn, màmá màá ní o jalè ní ọmọ ṣe kíní kan. And àtìlẹ̀ náà ọmọ líle ni mí.
Sorry, but you were closer with your grandparents. You have this relationship with your grandpa.
My grandma.
Your grandma.
My grandpa is very, very strict.
Is it that you cannot go to grandma and be like, "Grandma, this is what they are doing for me in school"?
I love her to want to spoil her mood. I love her to the extent I don't want anything to happen to her. She has been my strength. She has been, I know where she is now, she'll be watching over me. And I always tell her, even when we buried her, I told her, "Mama, I'm gonna make you proud no matter what."
You're gonna see me there and roll like, yes, you did it. That's the only thing I'm after. Then she always be like, Ayomi, Ayo, what's the prayer? Actually, I'm a very spoilt brat o. Hey, if you touch me, wàá sùn style ṣá, bí tí wọ́n bá èmi jẹ́ dé. But tó bá máa punish mi, òru ni, grandma mi máa jí mi báyìí ni. Mo rún ẹ ń ṣẹ́. O pẹ́ dé ìwọ, ó yá, stood down, gbé ọmọ sórí. Wo tí grandma mi bá punish mi, tó bá máa di àárọ̀, tó bá rí biscuit àti kéde, o mọ̀ pé mo ti jẹ ìyà mọ́jú. For you to no, that's a no, oh no more. Grandma mi ò nà mọ́, wọ́n á bá ẹ jẹ dáadáa. O fẹ́ mú biscuit ni o, o fẹ́ jẹ kinní kan ni o, o fẹ́ lọ kinní kan ni o, no problem. But ìwọ ṣẹ̀, wọn ò ní nà ẹ, wọn ò ń já ìgbà nù ń ta ni, kí ló fẹ́ nà ẹ fún? No. But tó bá ti di alẹ́ tó ti sùn, wọ́n á jí ẹ.
Ewé.
Ayọ̀mí dìde, wọn ò ní fẹ́ bí pẹ́ o. Ó yá, stood down síbẹ̀ yẹn. Mo rán ẹṣẹ́ ní 5:30, ó dé 7 o'clock. Ọmọ kọ́mọ ló fẹ́ yà, ibi ìbàkọ́ ló máa ti yà, and that's it. But you come and touch me. She's the only person tó lè bá mi. You come and touch me, wàá sùn cell. That's how she trained me.
So that's why you could not go home to tell her.
Yes, exactly.
So you did it because you want to do it or because you were threatened?
I was threatened at first. I won't lie. And when I was in JS3, I started falling for a lady.
Wow. So you continued till
Before nǹkan.
And you didn't want to stop, or you've stopped? I don't.
Let me put it this way to you. Hmm? A lesbian or a bisexual that tell you she stops, just smile. It's done.
A lesbian or a bisexual that tell you she stops, just smile.
Òun ò ṣe mọ́, òun ò ṣe mọ́, just smile.
Look, but there's some people that will be like, "Mo ṣe mọ́," and they will stand on it.
They no touch you ni o.
If they touch you, ajabo.
They play. We are talking about something that someone is addicted for years, and you just expect that person to just leave it. Yeah.
But wait, when your grandma now later, you said your grandma is like your mom. When she later finds out that you are bisexual, you said you don't want to break her, you don't want anything to make her happy.
Yes, because she did. She found out. Ah, she knows because she cut She cut me.
But her getting to know, how do you?
Just normal kiss. Like, hey! Èṣù ti gbé ọmọ, ó ti gbé inú ọmọ yìí o. I just like, "Ah, èṣù bá wo? Ayé kí mi mọ̀ nǹkan. Okay.
And that was it.
Ah, pepper
She didn't call family meeting?
Wọn ò ṣe ní pé family meeting. Tí mo dé police station.
On top the matter.
No.
But you didn't change still.
Ṣé you get nǹkan tẹ́ ẹ̀ nà mí lé lórí mo see, especially me o, if you want to correct me, don't shout with me. The only person that knows me very well, my big mommy. Ah, woman yẹn mọ̀ mi mo tí a ní ha ayọ̀ mi, ó yá, mo ti gbọ́, mo gbà, ó yá, ó yá, ọmọ ṣẹlẹ̀ já ṣe báyìí. Funny enough, wọ́n tì mí lọ nìyẹn o. Tí bá ti kọ́kọ́ ọmọ ṣẹlẹ̀, ìwọ ṣe nǹkan tẹ̀mí fẹ́ náà, tí ò bá wá láìkẹ́, ìwọ ya, ìwọ náà ṣe tiẹ̀, and at the end of the day, that's it. Like my own case, tẹ́ bá nǹkan tẹ́ bá nà mí sí, tẹ́ bá bá mi sọ bínú bí gan máa ṣe padà pé lẹ́yìn ìgbà tí mo ti jìyà lé lórí ẹ̀ wá ní ó tí o ṣèbí ìyá yìí náà nìyẹn, má wọrí, ẹ má nà mí lọ́ngbà yẹn. Kì í ṣe gbogbo ọmọ ní etí ẹ̀ di, kì í ṣe gbogbo ọmọ ló nídìíyà. Èmi báyìí sin ọ̀rọ̀ kan báyìí báyìí tẹ́ bá sọ sí mi, wàláì mo lè bẹ̀rẹ̀ ẹkún. And trust me, when I feel remorseful,
That's it.
Yes, that is it. Nǹkan tó bá mi tí mo ti ọ̀rọ̀ lásán ni ẹ̀nà mi o. Ẹ lè wà ní my two kọ́, ẹ máa bá mi sọ̀rọ̀ gan lórí fún tí mo ti sunkún. Mo wò pé ha, mo ti disappoint wọn, ẹ wá ná mi abẹ́ tì mí mọ́lé. Ah.
For how many days were you locked up?
Ah, 7 days ni o.
7 days.
Ah.
No school, no but no.
Níbo kí ni èwo no school? Mo níbo ni school wa?
So when you came back, ó kò di kíní mọ́ wọn lọ́wọ́ ni.
Èmi náà mo ní mo ti gbọ́, mo ti gbà náà ni, kò fàjà.
And everybody at home knows.
Up till now they know. Ọkọ fi mi ṣàdúrà náà ni.
Kọ́lọ̀ yẹ padà. And that's why I prayed for you the other time. God will help you.
Amen.
He will lay his hand on you. Because it's not easy.
Amen.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
So was there or were there any challenges or anything that tó bá rántí, you be like, ah, like you said, it's not a regret, it's a lesson. Like what is that challenges tó jẹ́ pé it pushed you, ó fi like tó bá ní ìjà ayé fìyàn, and anytime you remember, you be like, Wow, so I can scale through.
If I'm talking about family, I'll talk about my parental care. Up to date, because I see the way people, parents treat their child, even when they are grown. Tó ń lọlé ọkọ gan. I'm heavious. I'll be like, oh, I wish. I wish it's not that mo ń fi tí wọ́n gbàdúrà o, because I don't know what they're going through, but I wish I had mine. Number one. Number two, friendship. Hey, ọ̀rẹ́ ọ̀rẹ́.
Friendship go whine you, but no panic.
You see, girlfriend, you know girlfriend. O lè dá ṣayé. Má jẹ́ kó tán wa. Mi ì lọ́rẹ̀ẹ́, mi ì lọ́rẹ̀ẹ́. Hello, ọ̀rẹ́ mi. Hello, pàdé mi sáré ṣe kí ni ọ̀rẹ́ náà ni o. So you get, you no get, you still get one way or the other. First, I always tell people, when you have friends that you call family, be thankful. Because some friends will drag you to the mud to the extent that wà á tọwọ́ bọ ojú òní sunkún. O lè omi ò lè dún pẹ̀nkan ní. You know, when you are cutting onions, you go, water go still come. Ọmọ onion sef wàláì ṣíṣí water no go drop.
Okay, you said friendship. Has any friend did anything bad to you?
Ah, a lot of Friends o, a lè ka wọn tán ni. Àwọn ọ̀rẹ́ tó máa gbàyàn l'advice, date for men, collect from this, collect from this, collect from this, collect from this. We be like, ah no o, ó tí o. Àwọn náà lọ máa ti lọ bá gbogbo àwọn four men yẹn pé kí ni ń gbá yín ni.
Ah ah.
See, ìyẹn ọ̀tẹ̀ wá dùn mí. When you feel you have a friend that you keep your secret, you call her your buddy, you call her your ride or die, and boom, your worst enemy. You know there's some stab that won't heal. But o ti rí wound diabetes rí? O rí rí? Lọ bèrè lọ sí hospital. Wound àwọn diabetes ò heal. Kò lè heal. Ìrísí náà kọ́ gé ẹsẹ̀ yẹn àbí kọ́ gé ọwọ́ àbí kọ́ gé kinní. So a lè normal. When it comes to that part, mi ní àti o. But I wish I had a friend.
Friend.
I wish I had someone's girlfriend aside my best friend, which is my younger sister. I still wish to have a friend aside from who I call family. Like, I wish I have a friend turned family. Let me put it that way. I have a friend to the extent I feel like, ooh, I feel at home. And boom, I get live wire. Kò lè fẹ́ bẹ̀rẹ̀. Live wire, it means your helper. You know, some sorry, I told somebody one day that they said they were talking about a successful career lady. Money mo no dey joke, mo no dey play. There's nothing like a successful career lady without no support system. Ẹ jẹ́ a béèrè lọ́wọ́ àwọn èèyàn generally báyìí pé okay o, iṣẹ́ tó ń ṣe yìí, báwo ló ṣe là nínú ẹ̀? You go see say na support.
Na support, yes.
Because tó bá lọ wo àwọn ìyá tó ń ṣiṣẹ́, wàá gbọ́, "I've been here 10 years, 15 years," wàhálà wọn kọjá bí tó wà lọ.
Kò sálànù.
Kò sí support system. Support system tó dẹ̀ pọ̀ jù lára Nàìjíríà tàwa yìí, ọkùnrin ni.
Ọkùnrin ni.
At the point, you need to just keep on praying for the men, because no matter what, àwọn ló máa gbé ẹ sílé. So na men go hustle, that monkey dey work, na horse dey chop am. Then which business you wan start wey man no go put pé gbà? Because even when your business go down, is that still that man that will still keep on pushing you?
So what does it mean? What did you mean by wọ́n gba aláàánú?
Ah, ìwọ tó o ti ń ṣe dáadáa, tó o ní mọ́tò, tó o ti ń ṣe dáadáa, tó o ní ṣọ́ọ̀bù méjì mẹ́ta, support system ẹ
Ó ń lọ steady.
Wọ́n ṣe dáadáa, ẹni tó yẹ pé within a month wọ́n fún ẹ ₦2 million because you want to fuck that man, you went to spoil her and cut off the ties.
But the man should trust you, should know you better. Abi?
Tí bá tà ẹ́ sìn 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 sìn, màá tà ẹ́ pẹ̀lú evidence. Èmi ni mo fẹ́ ṣí ẹ́ pa, èmi ni mo mọ bí mo ṣe máa mú ẹ pa. Ṣebí we okay, we close like this, baby, let's go out. Mo lè ní kéèyàn kan hug ẹ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ peck ẹ, kí n dẹ̀ mú picture, kí n dẹ̀ lọ drop ẹ fún aláàánú ẹ pé ṣe rí o, ẹni tẹ́ ń ná gbogbo millions fún ẹ, wo ọmọ tó tó bàtà ẹsẹ̀ yín ló ń bá sùn.
So you said ọmọ amú picture lọ send sí aláàánú. I know. How does your friend get to know your helper?
When you have a friend, Even you have 54 boyfriend, at least I will know 50 out of it.
Is it everything about you that you tell the friend?
No now, but trust me, good news ò ṣe bò now.
Exactly, but there are some way you can. Yorùbá máa ń sọ pé tíṣu ẹni bá ta, wọ́n máa ń fọwọ́ bò jẹ.
Tó bá dé level kan, wọ́n á rí traces gbàgbé. Ìwọ tí ò ní, ìwọ tó lè ra bàtà 150,000, o gbé bàtà 3 million bọ́ta jọ. Ibo ló ti rí? Ṣe lọ ṣiṣẹ́ aṣẹ́wó ni àbó lọ jalè?
And but there is a way you can set boundaries between your friends and your helper.
That is not how you want to set boundaries. Ẹni tí inú ẹ̀ bá dùn, ó dùn tọkàntọkàn ni o. And when you feel you have a friend, inú ò lè dùn kó fẹ́ pòkọ ìbànújẹ́ fún. You will want to share the good news with your friend. Take it or leave it. I am happy, my friend. I am so happy right now. What is making you happy? I just got a visa. You are sharing your happiness. Àkìlẹ̀ wọn mú inú ẹ̀ dùn. Ah, mo máa ṣe ra mọ́tò ni. Ẹ́ ìwọ lẹ́kẹ́ ò ní ju ṣọ́ọ̀bù tẹ́ pé ṣé ṣọ́ọ̀bù ẹ̀ gan pé 1 million, báwo ló ṣe à ṣo believe ẹni tí mo dẹ̀ meet me wo? If this person is a God sent, wàláì, you be happy to share because you call this person your friend. Na you just dey call am friend, definitely it's not your friend. Tó bá ti envy ẹ, tiẹ̀ ti tán.
And you said something the other time. Though I don't want us to dwell too much on this. You said something that relationship to whine you.
Ah, that one whine me o. I panic sef. Igbo mi gira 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 gira. Ah ah, relationship no go whine you care. You know, when you don't share their past, when you don't share your past with your partner, and finally your partner gets to know, you know it's a fight. Even when you now share your past sef with your partner, Hmm?
By yourself.
When anything little happen, ha, shake shake ọmọ yìí ti lọ. I don't blame people when they don't share their past, what they've been through with their partner.
Partners.
Fine, it's not nice, especially when they are from outside. But at the same time, tó bá tún gbọ́ náà, insecurity máa bẹ̀rẹ̀. Ìgbà yẹn lọ́mọ ní oṣù ẹ̀ pé ibi tó lọ ló ti ń bọ̀. Ó sọ pé kíní Ẹ wo, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, wọ́n á sì kọ́kọ́ bá ẹ dig past yẹn náà.
But ẹni yẹn bá really trust ẹ regardless.
Ọkùnrin kan ẹlẹ́ran ara ni wá. It's not the matter even ọkùnrin nìkan, àwọn obìnrin náà. Ah, I'm a smoker, kíní kan kìnìún kan, ọkọ̀ délé ó ṣe bẹ́ẹ̀. Instead of máa béèrè pé àṣogbọ́ rẹ̀ wà ní. Ah, ṣé bóyá kó tún stop igbó tó ń fa yẹn ni ó ṣì ń fa, ẹni yẹn gan máa feel bad pé ṣé bóyá kò ṣe put ẹ, ṣé torí pé mo dẹ̀ ti sọ fún ẹ rí.
Fún pé mo fagbórí.
You don't get. And when they don't share, and when you now know outside, you still come back. Ha, but ṣebí èmi àti ẹni gbogbo nǹkan tó bá jọ ṣẹlẹ̀ àjọmọ̀sán ni, so ti fagbó rí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan, you know, that's another thing entirely.
So insecure you dealt with or your partner deal with insecurity.
See, no, A whole lot of, ah, a lot.
So how were you able to manage them?
It's mo lè manage at the point I just have to let go. Hands up. I can't deal. If I tell you I'm here, if you feel I am not here.
So do you still wish to have your parents back? Because you said you are envious of.
Eh, you know, they are How many judges is remarry now?
You don't wish. And even at that, like in your life.
Oh no, my mom is doing my mom duty.
But
My dad gone. Chance wey he won't come back, I no see am. Even though he beg, we no fit understand ourselves. We are like ice and water, ice and fire, water and fire. Kò lọ fún kò jọra wọn.
You don't wish to have him in your life.
A father
Or you don't wish for him to just take part in your life.
With that ego and pride wey he get.
What if he decide to come down? For you.
That one no fit come down. That one no fit come down. Because if he wants to come down, he should have done that long time ago. Because I've tried to be in his shoes, and I expect him to be in my shoes. But nah, I've never seen in my shoes for once. He has never understand me. For me to shut up and not say, like, okay, you know what? For me to say, Dad, oh yeah, let's talk like father and daughter. I think I want him to be in my shoes and the other way around. But now it doesn't He does not.
And explain things to you.
He does not understand.
He does not understand.
Nah, he does not understand me. Let me put it that way.
Does not understand you. Or is there a way you can make him understand you? Because
He is never ready. If he's ready, yeah. Ẹni tó bá fẹ́ ọmọ, consistency, bó ṣe máa bọ́ ọmọ sọ̀rọ̀ back to back ni kì í ṣe èní wàá pé after àbí one year àbí 1 year 6 months wàá tún wọ̀ pé àwọn ọ̀dà kò lọ́mọ ń bì kan dey wine.
Ó máa lọ. But are you ready to grant the DNA you said you want?
Who ready for DNA at my age and size? Ṣé ogún ẹ̀ ni mo fẹ́ ni?
But he said he wants the DNA to confirm if you are his child for real.
Jọ Ẹ jọ, kò yé mi.
Sorry.
DNA to confirm, ṣé lẹ́yìn ìgbà tí bá máa rí mo ti wà lé ọkọ tọkọ mi ṣe dáadáa sí mi ni mo fẹ́ máa ní, as in, I don't understand.
So you've made up your mind.
Ẹni tó bá gbójúlógún because he's wealthy, yeah, because ó lówó lọ́wọ́, orí jájẹ, àwọn àbúrò mi ṣe dáadáa, ń sign wọn abroad, tó wà UK wà UK, tó wà US yẹn, wọ́n á mì pé kíni o, ogún no now, agbójúlégún ó fi rà fóṣìta ni. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ because I believe I will start my own family and whatever my husband gives me, it's mine. So let me face my own husband and my kids.
So with all these experiences that you have now, what would you tell parents, children, or anyone watching you right now?
Is parents. Parents should learn how to communicate with their kids. Gbogbo nǹkan kọ́ ni nínà because wọ́n máa fi dúrà irú ọmọ tó bá yẹ pé irú ọmọ bíi tèmi, you will lose your children. Because the moment you beat me, you keep on beating me because I made that mistake. Not teaching me with love. No, what's lọ nìyẹn o. And that is why you see a whole lot on the street. Torí ẹ̀ ni àyà àwọn máa ṣe já pé ha, àwọn molest mi, wọ́n ṣe gbá o, bá mo ṣe fẹ́ but inú dídùn ni wípé èèyàn kan nù ẹ̀ ń ta àbí ọkùnrin kan fọwọ́ kàn ẹ́ lọ́yàn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, "Mummy, ṣe fẹ́ sàn kọ́ fún yín," and a good parent will be like, "Ha, ibo ni bẹ̀já lọ ayéláyé, má fọwọ́ kan ọmọ mi mọ́, ọmọ mi ṣèkéré."
Ó dúró fún.
Mi ò like ẹ̀. Kó wá padà sílé, ìwọ náà, àwọn nǹkan tó ń ṣe yìí náà kò dáa. Àwọn, there's a way you put it and make them understand. Tó bá yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ fi bọ́, ẹ fi bọ́.
Ẹ fi bọ̀.
Tó bá yẹ kí movie àbí nǹkan kan àbí story kan, even you see.
Ẹ lè fabricate ẹ̀ gan.
Bí tí èmi burú dé, if I want to learn things, mo mọ bó ṣe ń parọ́ fún àwọn àgbàlagbà. Màá ní ọ̀rẹ́ mi nǹkan ṣe ọ̀rẹ́ mi, mi ní pè mí ni just to hear their own advice.
Báwo?
So mo máa sọ, mo ti sọ fún ìyá mi, ìyá ìyá mi rí, mo ti sọ fún grandpa mi rí, "Daddy, my friend kíní kan ṣe é bí grandpa ṣe gbé irú àwọn ọmọ orí yẹn." I felt bad pé I know now that's how bí grandma ṣe gbé, mo understand.
And you actually telling them your
But indirectly o, my own story, but bí grandma ṣe gbé, I understand. I felt love, but I was in it already. So kì í ṣe gbogbo nǹkan lọ́mọ máa sọ fún yín lẹ́ máa nà àbí lẹ́ máa pariwo lé lórí. Some people just need the word of God. Some people just need to be pampered. Make them understand this is not nice. This is make them understand their future is now. Their future is tomorrow. See, it's not everybody that will see the future. Nobody. There's nothing like future. I don't believe in future.
Why?
Thank you. Ẹni tó bọ́ta tí mọ́tò gbá tó kú, ṣó mọ̀ pé òun máa kú lọ́jọ́ yẹn? Every day is your future. Future, you plan 5 years, 5 years that you are not sure maybe you see the 5 years. Future? No na má jà parọ́ tanra wa. Okay, when you are small, kí ló fẹ́ dì in future?
Lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà ẹ̀ ṣe lọ́ àpèkálá onípàmọ́ ni lọ́ọ̀yà báyìí. Ìwọ kọ́ ló ń kọrin yìí.
Ṣebí mo ṣe wà báyìí, mo ṣáà ń gbọ́rọ̀ lẹ́nu Mo sì lọ́ọ̀yà, mo sì lọ́ọ̀yà báyìí.
Ọ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi. Lọ́ọ̀yà kí ló wá Ò ń lọ, kí ló ń judge báyìí?
Mo ń judge ìgbésí ayé ẹ báyìí.
Ẹ má jà parọ́ tanra wa jàre. Your future is now. The only thing you can see in your future is what you plan to happen tomorrow.
Tomorrow.
But immediately you step to that tomorrow, no.
You plan ahead.
You still just plan ahead. But when you said in 5 years, it's a plan, not future. That is how I I see it as plan.
You see it.
You are just making your plan. So everybody has to do list.
It's likely it works and it's likely it doesn't work.
Everybody ló ní to do list. Tí bá mú fóònù mi wá sí, you see my own to. January, I wanted to pimp my room. I did. Mi ò ṣetán náà. February, I want to buy toiletries, roll on. I did. This month, I want to buy a dispenser. Mi ti rà. A dẹ̀ ti pín sí month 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 ti ẹ̀ half báyìí sí ti ní half owó dispenser.
Month.
Ṣé you get? You only plan. When you are talking about future, wo ẹni tí ó dúró síbi tó wà bí tó ti ń tajà tí tírélà lọ gbà, kò ní kò mọ̀ Ẹ kò lè believe pé òun ò ní dọ́là náà.
Future ti tán.
Ẹ má jà parọ́ tanra wa. We only plan ahead.
So you believe your present day is your future.
Exactly. Let's live by it. Let's be real with ourselves. Tó bá ṣe rere, wà á kẹsàn-án ẹ̀ sharp sharp. Tó bá dẹ̀ ṣe búburú náà, Ó ń blé ni.
Immediately. Ọlọ́run ò dúró, ọyàn kò dúró láti judge èèyàn níkẹyìn.
No, check it now. Okay, like you are my friend, yeah?
I know how you cherish your parents, yeah? And some points when I insult you with your parents, you know how you go teary, yeah?
Mm-hmm.
So do you wish to be like that?
No.
Exactly. Do they, ṣé àwọn náà gbàdúrà káwọn fojú sunkún ọmọ àbí kọ́ ọmọ máa, you get? It's just like òbí tí ọmọ kú lọ́wọ́ ẹ̀, ṣó gbàdúrà kí That is it.
Gbàdúrà ẹ̀, ó Future ti parí níbẹ̀.
So bí O ti tán. So future ẹ wo, à ń plan ni. I wish ni, I wish ni, I wish in my 5 years I'm in the abroad, I have a car, I have a kinní kan. Ìwọ tó dájọ́ tó ní òkè, mo fẹ́ kó àjọ yìí, mo fẹ́ ra mọ́tò, tí nǹkan bá tap mọ́ kinní yẹn, ó ti lọ, o ò lè rí mọ́tò yẹn rà.
But this ogba part of you, can it ever stop?
Nah, it's me. I'm just being real. Nothing wey person wan tell me. You either like me for who I am or get the fuck off my life. We manage ourselves. Ah, pé tán, everybody ló ní ṣùgbọ́n. Ṣùgbọ́n tèmi ni wípé wọ́n á ní mi ò mọ̀ ọ̀rọ̀ sọ.
Ó bàjẹ́.
Ọkọ sọ wípé ẹ̀ ń ṣe obìnrin. Yeah, do you ìjọ tí ẹnìkan sọ fún mi, mo rẹ́rìn pé olórí burúkú, tó bá mọ nǹkan tó mọ ẹ̀ ń ṣe, wàá mọ̀ pé worst jù mí lọ, you get? I don't smoke, I don't drink. That is the only bad habit I know have, which, okay, I dey do woman. Oh yeah, now how far market? The one wey no dey do woman wey be say dey smoke, tó yẹ pé tó bá smoke tán, 20 people lè lọ lórí ẹ̀, ẹ̀yẹn wá ń kọ́. Àbí ìwọ tó ní ẹ ó dájú mi lọ, baby mama, oríṣiríṣi ọkùnrin ló bímọ fún, ṣé o máa ń ní mo dájú ẹ lọ́nà? Yes.
I'm sorry, I'm not trying to judge anybody. So you think being a bisexual is better than a baby mama?
Not only a baby mama, ṣé o mọ̀ pé baby mama wà tẹ́ pé the father, see, let me take you back. So let me tell you another thing is that ọkùnrin like ọmọ o, ọkùnrin wọ́n like ọmọ o, kì í ṣe ọkùnrin ayé àtijọ́ o, ṣeré ọkùnrin ayé sí tó wà responsible, wọ́n like ọmọ wọn, even though tó bá fẹ́ marry obìnrin yẹn, Wọ́n á ṣe dáadáa, ó lè má gbọmọ lọ́wọ́ ìyá o, wọ́n á ṣe dáadáa, but nǹkan tó bá mú tí ọkùnrin yẹn ò tẹ̀, even tó ò tẹ̀ wọ ẹ̀yìn ẹ wò ó.
Nísìn. Ìyá yẹn máa gbọmọ. Being a bisexual is better.
Ah, ah, ok, kí wọ́n bí méjì lẹ̀.
Ó mọ mo béèrè ni.
Ok, kí no, wait, Ok, kí wọ́n bí méjì lẹ̀ kọ́ máa dómi kiri torí pé o fẹ́ bá àwọn ọmọ mi. Are you whining?
But some people prefer to sell their body for their children to survive.
Hey.
Wọ́n dẹ̀ máa rí i pé nǹkan táwọn ń ṣe ò bad.
Ẹ mo wà ó wà ó wà ó wà bó mo ṣàdúpẹ́ lọ́wọ́ òbí tó bí èmi, wọn ò tara wọn, but ṣó mọ̀ yí pé títàn bá dé, àwọn ọmọ yẹn á sunkún lọ́jọ́ iwájú ṣá.
Ọmọ ni mò ń
Are you whining? Jọ o, tí ìyá yẹn bá kú, ṣáwọn ọmọ ò ní ṣayé ẹ̀?
Wọ́n máa ṣàyẹ̀ wọn.
Ok, àbáwọn ọmọ ọ̀dọ́ ọlọ́kà tí wọ́n máa ń gbóyún, tó máa ń ṣe kinní, wọn ò lọ ṣiṣẹ́ gidi.
Wọ́n ṣiṣẹ́ gidi.
That is why I always tell people, you just let it go sọ pé, "Ha, it is my sweat that paid off." Sweat orí burúkú wo ló pay off? Ṣebí sweat yẹn náà làwọn náà ń sweat. Are you not a hustler? From one place to another ló ń lọ. Èní ó fẹ́ lọ kọrin, ọ̀la mo ń lọ fún kásẹ̀tì kan, ọ̀túnla mo fẹ́ lọ dáná kíní kan kíní kan. Jọ tó lọ́lọ́ ṣó àtìgbà tó ti bẹ̀rẹ̀ ọ̀zù ìṣòsíra mọ́tò tó kéré jù sẹ́sẹ̀, ṣó ní kẹ̀kẹ́ gan? So tó bá ní support system, how do you want to go far in life? Tó bá ta rẹ̀, báwo ló ṣe fẹ́ go far?
I'm confused. Ara àwọn tó dé ẹ̀sùn dúró tán ní legit work ni mo fi kọ́lé, ni mo fi ra mọ́tò, mi ò dẹ̀ lóko, mi ò dóko, mi ò ṣe kankan.
Ok, ṣọ́ṣọ́gun owó ni.
Àwọn míì máa ń sọ dáadáa.
Iṣẹ́ wo ló ṣe? Àwọn tó ń ta bag, ṣe ẹ fẹ́ sọ fún mi pé ẹni tó ti jẹun yó, ó fẹ́ wá ra báàgì lọ́wọ́ yín?
Iṣẹ́ ọ̀ṣ.
Má dáhùn náà. No, má dáhùn, má dáhùn.
Rárá.
Ok, ó ń ta irun, maybe luxury ẹ̀, ó bẹ̀rẹ̀ láti 200,000. Mi ò tí jẹun, ṣé mo fẹ́ lọ ra irun 200,000?
Possible.
Ok, òun ta aṣọ, òun ní òun ta luxury two piece, òun ta 50,000. Mi ì tí jẹun ní 2 days, màá ní aṣọ mo fẹ́ lọ rà nítorí o sọ pé legit ni.
Ẹ náà.
Oúnjẹ tó ń tà báyìí sí, kí ni ó ti legit láyé ẹ?
Mo ti, at least mo ní career.
Oníkàríà.
Bóyá mo ti nílẹ̀ tí mò ń kọ́lé lọ́wọ́. Ṣó Ṣó mọ̀?
Ilẹ̀ wẹ̀rẹ̀ wo ló kọ́lé ẹ lọ́wọ́ náà? Tó bá kọ́lé lọ́wọ́, máa yọ lára ẹ̀ bẹ́ẹ̀ bíi.
So kí ló ń chat sọ?
Kò yọ lára ẹ̀ kó kọ́lé lọ́wọ́ ni. Iṣẹ́ tó ń ṣe ò tí yọ lára ẹ̀ bẹ́ẹ̀ bí ìgbàgbé.
Bíi ti báwo? Báwo ló ṣe mọ̀?
Kò tí yọ lára ẹ̀ sẹ́.
Báwo ló ṣe mọ̀?
No, ní sùúrù.
Tí bá ń code nǹkan.
Kò sí bó ṣe lè code, kò sí ọmọ tí luxury ò fit.
So what are you saying?
Baby, skin ẹ̀ ò jọ̀lọ̀ tó nà.
Skin tiẹ̀ jọ̀lọ̀.
Torí wípé ìyá ń jẹ́ mí ni. Má gbé sórí tó bá ń kọ́lé lọ́wọ́ àbí tó bá ní mọ́tò tó ń bọ́ sínú AC from one AC yẹn gan, sórí ìfọ̀kànbalẹ̀ lásán, ó máa jẹ́ kí skin èèyàn jọ lọ.
O lè máa kọ́lé lọ́wọ́ kó tó bá ti ń kọ́lé lọ́wọ́ wà tí ní fọkànbalẹ̀, even with your skin, a máa jọ̀lọ̀, máa wọ pé baby, cream ò lò ń lò.
No.
Ó lè jẹ́ pé nìkan ló
Now ó lè jẹ́ owó tí mo yẹ kí n fi ra skin care product tí mo ń kó sórí ilẹ̀ ṣó mọ ní.
Sórí nǹkan tó bá mú ẹ tó ń kọ́lé ẹ́, o ti ní ìfọkànbalẹ̀ ní. Ìfọkànbalẹ̀ gan will bring the beauty out of you. Take it or leave it, ìfọkànbalẹ̀ will bring the beauty out of you. Má jẹ́ ká máa parọ́ tanra wa. Ṣèbóbìnrin náà ni wá, àṣà ń ṣiṣẹ́, a ní ṣọ́ọ̀bù táǹtà wóróbo, jojoojúmọ́ lọ́wọ́ ra oúnjẹ ni àbí ojoojúmọ́ lọ́wọ́ ní.
So indirectly náà tí wọ́n máa dá padà fún ẹ o, indirectly online báyìí.
Mo ní support system.
Bí tí you support system o.
Mo lọ́kọ, mo ní boyfriend.
Kò tó ní boyfriend nǹkan.
Ẹ̀hẹ́n, kí tó ní boyfriend, mo lálàánú. Kí tó tún lálàánú kan, wọ́n bá mi sùn, ó ti yẹ ẹ.
Wọ́n lá ẹ.
Má jẹ́ àmà parọ́ tọ́ra wá. I cannot afford hair of ₦500,000 if one or two pọ̀lọpọ̀lọ̀ never enter.
Did not happen.
Because how I take get the money? No na, how I take one get? No na, ṣèbóbìnrin ni wọn bá mo ṣe fẹ́ rówó lọ́wọ́. Ọkùnrin ò fún mi lọ́wọ́, mu ẹ̀, mo dẹ̀ fẹ́ rówó lọ́wọ́. Ẹ̀jẹ̀ má jẹ́ sórí ìyàwó ilé tó bá rí wàá rí tọkọ gbẹ, ìyàwó ilé máa fine. Tó bá máa béèrè, wàá ti mọ̀ pé eléyìí o, igi lẹ́yìn ọ̀gbà ẹ̀, òun ló lùlù fún tó fi ń jó. That is money. Wàá rọ́kùnrin mi tó ní gold kankan lọ́rùn, tó bá rí ìyàwó wọn bling bling, wàá mọ̀ pé yes, support system eléyìí gara.
Ó le.
Bó o ní support system, olóò wà successful, ṣó wine, ṣó ó lọ ṣoògùn owó ni àbóṣó.
Àdúrà gbà. Ok, àwọn tó jẹ́ pé wọ́n lówó, accepted, wọ́n ní supporter tó jẹ́ pé tó bá fẹ́ ra ọṣẹ 500K lọ́ṣẹ tó máa ń lò. Is it that the support system ó wà okay pẹ̀lú ẹ kí fún ẹ lówó báyìí kó wá lọ ra ọṣẹ 500K, ó blé wà lọ club, wà ná mint, ó lè ná 200K?
Àti Àpèkẹ́.
Má.
Tó bá fún yín 500K sí, ṣe máa lọ ra ọṣẹ?
Kí ni mo fẹ́ fọṣẹ ṣe?
Ok, bẹ́ẹ̀ bá fẹ́ mi hàn 500K sí, tí bá ra ọṣẹ àti supplement tó bá ti ju 100 bill lọ, ok, jálẹ̀ jálẹ̀, nítorí pé mo fẹ́ ṣe ọmọ fine girl, jálẹ̀ jálẹ̀ pẹ̀lú supplements, àwọn supplements kan wọ́n 200K, mo máa ná sọ́ọ̀ṣì àti supplements. Wọn bí good mọ́ father mi dá, bí father mi ṣe lówó tó kó kówó fún mi, kí wọ́n á ní mo fẹ́ lọ ra ọṣẹ 500K.
Àwọn kan rà náà.
Ó ń blé ní ọ̀dọ̀ support wọn ni.
So kò blé lọ́dọ̀ support system tiẹ̀.
Tí tó bá fẹ́ mi, èmi mọ̀ nǹkan tó mi fẹ́ fowó ṣe.
But wọ́n ní empire now.
Empire what? Who build the empire? Is it one? Is see, empires like this is not built by one man. E.g., àwọn tó máa ní wípé my name is ọlọ́ṣẹ́ oge kan, oge ọṣẹ kan, I have a spa and kinní kan kinní kan. Bí ọkọ wọn lówó lọ́wọ́, bí olówó lọ́kọ, tó bá yẹ pé normal normal tó kọ mi bá lówó lọ́wọ́, èmi náà gbéraga. Aside that, ẹ jọ, ibo ló ti rówó?
But most of them are single mothers.
Exactly, single mother, single mother. Ibo lè dè ìwé ọlọ́, ibo lè dè bèrè ọlọ́. Èmi kan tí mo jẹ́ single girl, mi ní. Ah, Kò blé lọ́dọ̀ tèmi, mo dẹ̀ ń ṣiṣẹ́ o.
Kò blé lọ́dọ̀ tiẹ̀.
Mo ń post, mo ń ṣe needful.
But why is it that most times àwọn tó máa ń hustle yìí, wọn kì í tètè rí
Òun náà la fi sọ fún yín pé ṣorí àwa tá a fi nǹkan mú nǹkan àlè àní glory kì í ṣèpè. Èbí wọ́n hustle, mo ṣáà mọ̀ bí o ṣe ń hustle. Èní ń sìn, o lè gbọ̀nà Èkó lọ, ọ̀la kó ló ń lọ sóṣogbo, o fẹ́ lọ jọ torí Ọlọ́run àtìgbà tó ti wà nínú industry yìí sẹ́, tó bá jẹ́ pé wèrè ní ẹ̀ṣọ́ ti ra ọ̀kadà.
Kí ni mo fẹ́ ṣé kí n ó kí n tẹ́lẹ̀ ni?
O ò rọ́wọ́ ọ̀kadà rà, o dẹ̀ ní o ra mọ́tò àbí Venza.
Àsìkò Ọlọ́run ni.
Àsìkò Ọlọ́run náà ni o máa dúró tó máa fi darúgbó.
Ẹ ṣe dandan wá ni kéèyàn ṣì kọkùnrin ṣì blé ibi kéèyàn tó sọ pé òun no.
Sórí bó ṣe sọ pé àsìkò Ọlọ́run yẹn, Ọlọ́run náà, èèyàn náà ló máa rán.
I understand, but why is it that ó gbọ́dọ̀ wà láti pé a kò blé tibí kó tó lè blé out?
Ẹ báwo lọ kí wá ló what's the okay?
Hustle pays.
Okay, you at the table, where is the hustle pay? They refer you. Ṣé refer ọ̀kan ló fẹ́ jẹ́ kí hustle ẹ̀ kó pay?
But if they keep referring.
Oh yeah now, oh yeah.
Oh,
So people that you have been meeting in your life that have not refer you to your destiny helper, you whining? Stop it, baby, stop it. Má jẹ́ àwọn máa parọ́ tanra wa. Now, God bless me with a wonderful man. Tẹ́ bá rí mi next year, tẹ́ bá ti ra mọ́tò, yes. Igi lẹ́yìn ọgbà mi ni. That is my support system. Tó bá di ọ̀la, tẹ́ bá gbọ́ pé mo ṣí kinní, baby, má jẹ́ ń tàn ẹ́. Iṣẹ́ wo ló ní wà lọ́wọ́ jíròrò mi? Mo ń ta oúnjẹ. Ṣé ojoojúmọ́ ni èèyàn lè afford láti ra oúnjẹ ₦10,000?
Àwọn kan rà náà.
Ṣojoojúmọ́ àwọn kan ń rà á.
Ṣé àwọn tó ń rà yẹn, ṣé wọ́n mọ brand ẹ̀? Ṣé àwọn tó ń rà, àwọn brand tó ti mọ̀ ló ń lọ ń rà?
Ló ń lọ.
Ìwúrú ìwọ báyìí sí, wọ́n á rò pé kí ló ní àwọn èèyàn tí mú ẹ̀ tó bá lè tà fún àwọn ₦2,000. So jọ ìjọ wo ló wá fẹ́ là tí àwọn èèyàn bá ní irú mentality bẹ́ẹ̀ yẹn?
That's true.
Ọjọ́ wo ló fẹ́ là? So ẹ̀ ń lọ sí àwọn sórí nǹkan tí a máa fi ń ṣera wa nìyẹn pé we are not ready to support each other. You only want people to know you that you patronize from this big brand.
These big brands.
So àwọn small brand yẹn, wọ́n ṣe Ọlọ́run.
But
You will see people that can eat ₦100,000 in a day. They only go to people that has orúkọ. Mo níyàn kan mo níyàn kan tó lè ṣiṣẹ́ fún mi.
Mo forúkọ bọ ẹni yẹn láṣìírí.
Ha, 15,000 ló máa gbà. But ó dẹ̀ good, but ah no, S Media mo fẹ́ lọ bá ìyẹn, ó ti orúkọ everybody ń jẹ.
Orúkọ ni.
It's e.g.
Cause mo ti.
E.g. Ha, ẹ máa gbọ́, ha, ní kíni ó ti o Pinnacle ní kó lọ o, adídè tí adídè tó ẹ pé wèrè kan ni. Ah no, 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 má lọ sí Shoprite.
That's true.
Shoprite ẹ pé gbà mí rárá rárá ṣe bọ́kú ní kó lọ.
That's true, because there was a time I entered somebody's DM. Ẹni yẹn fẹ́ Ẹni yẹn fẹ́ ṣe party, ẹni yẹn fẹ́ ṣe party, mo dẹ̀ wò pé okay, tẹ́ni yìí bá patronize me being a caterer, ó máa help brand mi.
So far you don't have a name. They will never.
Èmi fúnra mi ni mo ń ta DM ẹni yẹn o. Mo dẹ̀ sọ fẹ́ ni, mo ní I'm into catering.
Níbo?
Pé I know pé wọ́n ti máa ní vendors, mo ní but tó bá tẹ̀ jẹ́ grill àti parfait.
Wọ́n náà ti gbéṣẹ́ fún yàn. If you just one thing. Níbo? Níbo ló ti fẹ́ fún ẹ?
Ṣùgbọ́n pé ẹni yẹn sọ fún mi pé okay.
Ṣé Ok, ẹ ṣó lórúkọ ni?
Mo wá padà lọ bá ẹni tó súnmọ́ ẹni yẹn pé ah, kọ́dẹ̀ bá mi work iṣẹ́ yìí out, pé tó bá tiẹ̀ jẹ́ parfait nìkan for that day. Sọ pé kílẹ̀ ẹni yẹn sọ fún mi, ẹni Àpèkẹ́ mi ní tún ẹ̀, wọ́n lè gbéṣẹ́ yẹn fún ẹ.
Ẹ nà ó lórúkọ.
In the next because party tó fẹ́ ṣe, àwọn well to do ló ń bọ̀ nbẹ̀.
Ẹ ó lórúkọ dà.
Pé wọ́n dẹ̀ máa jẹ́ kí oúnjẹ yẹn jẹ́ oúnjẹ tó máa wà òkè. Mo ní but grilling ni mo fẹ́ ṣe.
Baby, má worry, Baby, ò
Ṣé mo pé ọ̀rọ̀ yẹn for days mo fi dwell on it.
Baby, ò lórúkọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Má stress ara ẹ.
I dwelt on that
Àní má stress ara ẹ because nǹkan tó ń go through, a whole lot of people are going through. I'm also going through it. When you don't have name, they're not ready to make They don't See, it's just like olówó olówó lówó ṣọtiri sori o ti rí olówó lẹ́gbẹ̀ẹ́ gọ́tàrí.
I felt ashamed going into that person's DM.
Nah, never, exactly.
Possible.
Prayer yìí, prayer kan tí máa ń sọ fúnra mi ni pé, God, there is money in Nigeria.
There is money.
Let that money flow to my business. Sori tí Ọlọ́run bá fún ẹ ní olóore kan tó ju igba olóore lọ, e go be like jazz, ogun owó ló máa rò bí.
O tiẹ̀ ìwọ́gun ò ní lọ DM lọ bẹ̀bẹ̀ pé kéèyàn kan patronize ẹ̀. O ní máa post lójoojúmọ́ gan.
Mo ti ríyàn tó gbéṣẹ́ fún mi, mi ò rí ẹni yẹn sójú rí. Just refer ẹni ẹ̀dẹ̀ wà lọ́wọ́ wà láwọn stress me, how much, how much, how much, how much? Mo dẹ̀ sọ fún wọn, trust me, owó tó fún mi, imagine tí mo lè fi gain yẹn ra generator. Ó ti yẹ, but ká ní bí ẹ ṣe ń wá lọ every time nìyẹn.
Èèyàn ò ní máa ronú àti.
Ó ti yẹ. But ẹ olórí burúkú tí àwọn olórí burúkú èèyàn ló ní fẹ́ kí.
Ó lè jẹ́ kó máa wá every time.
Báwo ló ṣe fẹ́ kó wá every time?
Wàá máa blé lápá bí.
Ok, nígbà tó bá tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà.
Àwọn míì ò mọ̀ bẹ́ẹ̀.
Tó bá bá mi sùn tán, kíni ó bó lè ní kí ló kù lára ẹ̀, scoba ó ti lọ nìyẹn.
Bọ̀ àwọn tó máa wá fara gbaṣẹ́ yẹn kọ́?
Bọ́bá bí tó bá lè fara gbàdé ni o notice pé àwọn tó máa ń fara gbaṣẹ́ yẹn, wọ́n máa ń employ, kì í ṣe àwọn gangan ló ní iṣẹ́. So tó bá ti lù ẹ́ tán, on to the next ni. Just look àwọn Ok, àwọn gbogbo house kìíní, I'm a rector, I'm a shington, I'm a hanton.
Wọn ò ní patronize ẹlẹ́mẹ̀jì. And there is this lady trending on TikTok o, she's a realtor for real. Ó dẹ̀ sọ, ó ní kò sẹ́ni tó bóun sùn rí tóun fi débi tóun dé nínú iṣẹ́ realtor yìí.
Ẹ ó possible tó bá jọ olówó ni wọ́n.
Ó ní no, wọ́n lòun bẹ̀rẹ̀ from the scratch tóun fi débi tóun dé, òun ò dẹ̀ fi ara kalẹ̀ kankan rí.
Ó possible, grace ni.
Ó possible kọ́ máa tara being a realtor.
Bọ́ tó bá post millions of naira, èmi tó yẹ ké tẹ bá jẹ ṣọ́ọ̀bù mi, mo ló jẹ three bay wà láìláì wọ́n wá rà á.
Please, before we leave them, can you drop your social media handle before we go back to our conversation?
Hey, Okay. My IG is TG World Band Kitchen, TG World_health. Then my TikTok is Tafi Tifeoluwa. I'm always on WhatsApp 08139673141.
Again, kó sọ̀rọ̀ sókè.
081.
39673141.
For business only.
For if you like, don't enter for business only.
Wàá gbé pè.
I will gladly block your ass off. Wà dé gbé pé bí one or two. So even though you want to talk to me, talk to me with respect. I will respect you back. But if you talk to me, wọ́n rí pé ìpàdé máa kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n Biliki Whiskey.
Obiligi whiskey.
Ó ṣe ọba àwọn yàrá yàwèrè ni mí, mi fi bò. But I'm a sweet soul, very very sweet soul. When it comes to my business, I don't joke.
Indoor and outdoor catering. Available to
Yo, I dey travel o. I dey travel well well. I dey travel. Don't worry, I'm a sweet person. I go talk to. I no dey use my customer joke. But more no dey like give ourselves. If you don't get backbone, then if you no get backbone, no talk say you legit. God help me, God help me. Na person God go send.
Bẹ́ẹ̀ni.
Then shout out to all the friends, the snitches everywhere. God bless you guys. You guys keep on pushing and motivating me to do better. But that does not mean I will not see a friend. I will have friends, but any friend that comes my way. Profit and loss, wow. But whenever you're whatever business, even though it's food or drinks that you're going into, just pray. God give you a nice support system, because when you lost.
Why are you hammering on this support system?
Okay, mo ti lose owó rí náà dáadáa tó yẹ pé not, let me tell you how the money went. Mo travel.
Ránṣọ bá mi sọ̀rọ̀.
No, mo Àbò òṣì ni.
Má ránṣọ sọ̀rọ̀ normal.
Ọwọ́ sọ pé kò sí support system. Ó ti gbé nǹkan sínú freezer rí worth of 500K tó dẹ̀ sí iná, tó yẹ pé gbà tó máa dé, tó travel, ó lọ fún event, 2 days, 3 days, kò sí iná. Gbà tó máa dé, 500K worth of goods ti lọ. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé òun wáyìn ni? Ok, ó fẹ́ lọ gba loan. Tó bá gba loan náà ńkọ́? Ok, like only months tàwa yìí sìn, business will not flow.
Business is not flowing.
Okay, so what are we saying? So o lose 500K. Okay, yes, I'm open to credit. I have people that I will say, "Ah, ẹ yẹ fún mi ní two carton, mo máa sanwó kan, mi sanwó kan." So gbèsè kan ni mo kóra mi sí ni. Mo ní carton of chicken, turkey, fish, everything stored. Wọn ò múná dé for 2 days. Mo dẹ̀ lọ fún, mo lọ sí Ìlọrin láti lọ ṣiṣẹ́. Ìgbà tí máa dé, gbogbo ẹ̀ ti bàjẹ́. Ibo ní kí n ti bẹ̀rẹ̀? So tí bá ní aláàánú lẹ́yìn, báwo mo ṣe fẹ́ san debt? Okay. So just pray to God. Kọ́lọ́hún fa business yẹn sọ́wọ́ sókè, kọ́lọ́hún dẹ̀ fi aláàánú tì ń di.
Before we end the show, I have a question to ask you. All these things we see on social media, are they real?
No.
The lifestyle, the doings. Let me just put the doings. Are they real?
Ah, especially people that always follow. If you are following me, I will confuse your soul, because I can be on my bed like this sleeping. I will post omble. I might post depression. Kọ́ dẹ̀ máa bá mi sùn lọ́wọ́. So tẹ́ bá lọ follow social media ẹ tẹ̀ àbí, "Oh, I like this girl lifestyle." I'm gonna confuse your heart. I'm gonna confuse your heart. I just want to do what I want to do. But sometimes whatever I post might motivate you. Sometimes whatever I post might get you upset. It is my life, not yours. Remember, I choose what I want to do. I might write "Men has come." I should be kissing my man. I might be writing, "Oh, what a dull business." Kí n wá party, kí n máa ṣiṣẹ́ ₦1 million. So that's, I'm talking about my own o. So if you can follow me lásán, talk less of people that you don't even know.
So they are fake.
Do you know how many people that will say love is beautiful? Till love dey wicked.
Wọ́n dẹ̀ ná wọn lé. Ó ṣe kí ni?
Love wicked. Wicked. Ẹ̀dá máa kọ "Love is beautiful." Wọ́n á nu ayé blue black.
Àwọn tó ń nà blue black yẹn, tó dẹ̀ máa fi gift.
Ah. Ah, Oríire ni bá ṣe máa gift lọ sí ọ̀run náà, ààrẹ rẹ̀ máa bọ̀ náà nìyẹn.
Baby, sorry.
Gift náà rẹ̀ máa gbà because èmi ìjọba bá ti gbá èmi létí kan, ah, mo ti lọ lé ìyá mi o. Àmì ò lára ìgbà ẹnu mi máa ń ṣe blẹ́blẹ́blẹ́blẹ́blẹ́, but trust me, bẹ́ẹ̀ ni mo ṣe máa ń ṣe blẹ́blẹ́blẹ́ tó tí bá ti rí pé kì í ṣe mood yìí, mo lè ní, "Are you mad?" Máa wà lẹ́nu ọ̀nà, èmi ti jápa omi lára ẹ̀yà ẹ wá ná mi tán, ẹ máa ní take a car, kò ní kàràgbá fún ìwà àti ká ẹ. Ee, èmi tí mo ní future tí mo plan tí mi ò mọ̀ wíwọ́n débẹ̀, yóò wá fi ìgbájú kan wèrè mi lọ sí. You don't advise people like that, trust me. You don't.
Some people will prefer to stay regardless of the advice.
So so That's why I say you don't advise people like that. You everybody make their decision.
I decide to be this, I will be this. I decide to be that, I will be that. Don't let anybody dey fuck with your brain, abeg. You cannot advise.
You cannot advise people in love.
Ah ah, in love, you want them to be, ah, that will
Funniest part, tó bá tún advice wọn, wọ́n á tún lọ sọ fún boyfriend wọn yẹn pé àìkọ́ báyìí báyìí ló sọ.
Ọgbà tó bá fẹ́ bá ọ̀run sùn. Baby, ṣòde mo wí pé pàtó gbá mi létí tó ra kínní yẹn fún mi, ọ̀rẹ́ mi ní kí n fi ẹlẹ́ àkò ní dá fún ọ̀rẹ́ mi ìfẹ́ rí mọ́.
Tiẹ̀ ta.
So má worry, èmi ò advice yín o, especially ẹlòmíì kẹ̀ kì í ṣe pa gift. Àwọn obìnrin kan yìí lórí wọn láì kínní yẹn ní pọ́nrán ló ń jẹ́ bẹ́ẹ̀, bí wọ́n ń fún ní doggy, àbó ń ṣe BDSM, àbó ń choke, ẹ̀ ṣe "Choke me daddy, choke me daddy, choke me daddy." Ẹ wá ní kó lọ, á wò pé ó ti o tí bá lọ àkíní yìí.
Ó máa fẹ́ ẹlòmíì máa jẹ́. So àwa dúró á kú torí tibí.
Àákú torí ẹ o, tibítibí kò kú kẹ́.
Wọ́n sọ fún yàn.
Wọ́n sọ fún yàn.
They go learn.
Ah ah, in a hard way. Ah, mo dúró torí ọmọ mi, wàhálà ìbò bá lọ, ọmọ rẹ àṣàyè ẹ̀. So I will not advise you. Do whatever is in your mind. Me, for me o, I'm not gonna stay with just one slap. I'm gonna say thank you so much for banking with you. Ká má pàdé mọ́ o. Inshallah, yeah, because you saw the sign. One slap will continue.
We continue.
One slap will continue.
So what do you believe about this? Or once debe, always debe?
Normal thing.
Is it real?
Normal thing is, ah, soldier come, soldier go, barrack the remain the same. Tó bá rí ex yẹ, kí ni wọ́n ṣe bẹ́ẹ̀ dé bẹ̀ olórí burúkú ex mi ni ó, you are in my past, ká má pàdé mọ́.
But àwọn kan sì máa ṣe ex tọ́dẹ̀ jọ rẹ̀.
Ó mú wọn Ó mú wọn ni. Ó mú wọn ni.
Tọ́dẹ̀ jọ rẹ̀. Wọ́n Exes ni wọn and their friends.
Ó mú wọn. Ẹ ìyẹn tó wàá ṣe mọ́.
No.
Wọ́n sì ń ṣe.
Eh,
Wọ́n sì ń pọ̀, wọ́n sì ń. Ẹ má jà.
But ex ni wọn.
Ex ni wọn, ok. Ẹ bí wọ́n fi ayọ̀ bá, wọ́n fi ayọ̀ kúrò, ẹ wọ́n fi ayọ̀ kúrò, wọ́n tí wọ́n fi ayọ̀ pàdé padà, wọ́n jẹ́ friends. Ẹ ó normal, ó normal, ó normal, dey happen.
E dey happen.
Dey happen.
E dey happen. Viewers at home, please, if we continue this program, we might not end it.
Yes.
I love you. I remain your host, Omobolanle, and thank you for joining. I love you.
Me too, I love you too. I love you. Mo fi ẹ wo, I love you as you love me. Mwah, mwah. Don't worry, I'll see you come here because I have a whole lot of things to tell you, but more short time. The next time I'll come back, I'll give you things about life that you need to know about life, life in general, not just parental, in your own life. Because ẹ̀yin tẹ́ ti kó disease, tẹ́ ti kó gbogbo ẹ̀, má worry, kì í ṣe ní a máa tún yẹn sọ. Advice to ladies that always make mistake. Ṣé rí ẹ̀yin obìnrin tẹ́ ń dọ́kọlọ́kọ, tẹ́ wá ròbí àtẹ́ bá marry wọn ní dọ́kọ yín. Hey, hey, hey! That is actually Spanish laugh. I laugh in Spanish ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á dọ́kọ yín mọ̀nà káì. The way you're gonna sleep with your husband in the car, fuck him in the shower, do be you just start orí burúkú. Kò tó yẹ kó orí burúkú ló bẹ̀rẹ̀ gbà tó fọkọ́ lẹ̀. Ṣé ọkọ ló fẹ́ lọ fẹ́ ni àbó mọ̀? I laugh in Spanish. You know what? Because you caught your man cheating. When your man apologize, just let it slide. That does not mean he will not do it again, no. So far, kò kárùn wá, kò gbọ́mọ wá ká ẹ mọ́lé. Ó má ṣì dà, ó má ṣì dà ju àwọn tó ń nà blue black lọ. Like me now, if my man cheat on me, if my man apologize, you are finished. But there's a way you deal with that man that will keep on apologizing, "I'm sorry." That is when you treat him with love. You do not nag, you do not complain at all. You just feel like, ah, mo ti ṣe ẹlẹ́dàá ọmọ yìí. And you will truly apologize. Truly apologize, you know me say no go redo am o. You go do am, but you go do am far. No worry, you go still do am. Men dey cheat, normal, normal. But ṣe rí ẹ̀yin obìnrin tẹ̀ ń cheat, tẹ̀ wá lé ọkọ, ah, ayé yẹn á padà bàjẹ́, tí yẹn á padà ta, ọmọ yẹn á padà jẹ̀yà náà. If you know you are married and you cannot stay with your man, maybe because ó broke, àbí kò padà ṣẹlẹ̀, àbí torí ó cheat, ó fẹ́ cheat padà, orí burúkú ni, orí burúkú ni. No, married man will definitely cheat. All men cheat, all men cheat, all men cheat.
Why?
Tó bá bẹ̀rẹ̀ lẹ́nìí, ó lè bẹ̀rẹ̀ lọ́la. Men cheat. Báwo la ṣe máa sọ, men in polygamous in nature àbí whatever, normal thing ni. But when you're a married woman and you fuck around, ègún tó máa wà lórí ẹ̀ yẹn lásán, orí burúkú Ọlọ́run ṣá máa fi kọ́ràn àwọn ọmọ ọlọ́mọ ní kókó. You rather leave that Family, that home, and lọ bẹ̀rẹ̀ single life ẹ̀, kó ló máa dóko kiri. But bí tí wọ́n fẹ́ sí wọ́n bẹ̀rẹ̀ orí burúkú, kò dáa. Obìnrin náà lèmi náà, kò dáa. I only can do shit when I'm not married, when I'm not wearing a band, when I'm not missing somebody. But once you are, trust me, you don't have any right, especially when you even live with that man. You don't have any right. Ẹ dẹ̀ lọ fọkùnrin lẹ̀ torí ó cheat. Ẹni tẹ́ fẹ́ lọ dó yẹn náà, ẹni girl, the man wey you leave, wey you go meet, you wey be girl abi wey be woman wey you leave man house say because he cheat, no be another man abi na married man sef you go still end up with, abi married man kọ́ ló ń fẹ́ máa dó ẹ. Bọ̀bọ̀ boy wo ni ó fẹ́ fẹ́ after three, after four?
Tó bá ṣe look small.
Tó bá look, tó bá wùn ẹ́ kó look small gan, dey play ló wà. Wọ́n máa gbé ẹ jùlẹ̀ ní ó tẹ̀ ká lọ́mọ kan ló ṣì iná sì dá kó tí lọ́mọ mẹ́rin mẹ́ta. Ibo ni kò ti bẹ̀rẹ̀? At the end of the day, o fẹ́ di fourth wife níbi tó ti di first wife ní ẹ níbì kan, wàá fẹ́ lọ di fourth wife ń bò mí. Baby girl, ìbẹ̀rẹ̀ orí burúkú kan nìyẹn o. Take it or leave it. Ẹ wo, ha, ẹjẹ́ ara máa dóko àwọn obìnrin. Ṣe rí olówó wọn ní future. Ah, torí ẹ̀ lọ́ ṣe máa ní olówó ló máa kú re. You will see them have a good plan for their kids. You hear after two, ṣe rí three yẹn, gbé three bá wá mistake ni, àbí bíyà obìnrin yẹn kúndùn okó nìkan ló kù ní third one ṣe wá. But second one, ẹ máa gbọ́, "I paid 1.9 million on my kids. You know they have future." Ẹ̀yin tẹ́ ń gbélé kan, yàrá kan, ẹ̀ ń bí ọmọ bíi márùn-ún, ṣẹ́ fẹ́ lọ ta lọ́jà ni àbẹ́ fẹ́ make football team? Ṣé kì í ṣe ọbẹ̀ orí? Ah ah, á ṣe pé pìtìpìtì ayé fẹ́ bá yín. Yàrá kan, ọmọ márùn-ún. Ẹ dẹ̀ rọra Ọlọ́run, ẹ máa ní ẹlẹ́dẹ̀ nìyí. Àwọn tó ṣe family plan, àwọn olówó tó ṣe family plan after two nǹkan. Ẹ baby, ẹ wá kọ́ like ó ní woman kan tí mo fẹ́ help lọ́jọ́ kìíní àná, mo dẹ̀ ń gbọ́ five children, pẹ̀lẹ́ o pé wọ́n lọ ọ̀ nǹkan bọ́ fọmọlọ́mọ, but five children, ẹ gbogbo wọn lọ school, wọn fi wọn tọrọ. Ṣé ìyẹn pé kí kò yẹ kí ìjọba á gbé yín? Ẹ yẹ kí olóyè burúkú nìyẹn dẹ̀ kó àwọn ọmọ wá sínú ayé láti wá fìyà jẹ. Tó dáa, ẹ tó dáa. Tó bá yẹ ẹ wá ní ọkùnrin kan sá lọ, báwo lọkùnrin ò ṣe ní lọ? Ó pèrè ẹlẹ́lẹ́dẹ̀, ó bímọ márùn-ún, ẹ ti jẹun one, ẹ ti jẹun one, two, three, three times a day, once in a day lẹ́ ń jẹun pẹ̀lú ọmọ márùn-ún. Ẹ wá ní kí wàhálà náà ń pọ̀ ọkùnrin, wàhálà ń pọ̀ ọkùnrin. Ọkùnrin tó bá ń dẹ̀ ní ẹ̀mí ẹ̀ lò, ẹ̀ máa ní kó lọ. Ask them, ask men, they want to do their responsibility, but bẹ́ẹ̀ ṣe ń choke àwọn ọkùnrin gan míì. Àwọn obìnrin náà, ẹ jẹ́ á máa calm down. Tá a bá ń sọ tí ọkùnrin náà, jẹ́ á máa fún obìnrin náà. Obìnrin náà ni mí, I know I can be. Wo mo mọ bá ṣe ń fún, "Baby, I need money," kíníkan kíníkan. You know, normal, they are a provider, but when you dey tell you, "Calm down, I don't have," make them understand, like encourage them, be calm with them. Kì í ṣe pé kí wọ́n máa fún wọn lọ́rùn. Ẹ wá fún Ọlọ́run, ẹ bímọ márùn-ún, ẹ wá ní kó máa sá lọ. Bẹ́ẹ̀ kémi náà lọkùnrin náà, mi ní dúró, mi ò ní dúró. Ẹ ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀, òbí kìíní, òbí kejì, òbí kan nínú one room. Ẹ gbé three bedroom flat àbí two, one room. Ẹ tún gbé room and parlour. Face me and slap you. Ah ah, Ìbàdàn yìí kan lásán. Ah, I'm pain for you. I am fucking pain for you. Ah ah, márùn-ún. Ah, mi ò ká ọmọ lọ fún, mi ò ká ọmọ fọlọ́mọ. Ọlọ́run náà ṣe tèmi, mi ìbí kan rí, Ọlọ́run ṣe tèmi náà ní rọrùn, but at least méjì ti tó èmi. Bí bá bí twins sí ń zip up ní wàá máa ṣe oble oble oble, but márùn-ún, wàláì. Even twins gan, ọkọ mi sì lè sá lọ pé, "Ah, ọmọ yìí fẹ́ pa mí." Èèyàn mi pò máa sá lọ pátápátá, ọkọ lè ní wò bí ẹ̀kọ́ lọ bá ìyá mi àbí kí wọn náà lọ bá yẹ ẹ màmá send owó. Give this man breathing space. As much as you want peace, men also deserve peace. Know what they want. Àwọn nǹkan báyìí girigiri tẹ́ bá kó bá wọn, ẹ máa ní kó dúró bó ló máa ti dúró. Ó dùn mọ́ mi, ó dùn mọ́ mi, ó gbèdílẹ̀ ìkíní, ó dùn mọ́ mi, kejì, débi márùn-ún. Ẹ wá bí tán sínú one room, ẹ wá kó wọn sí títì, ẹ lọ challenge, kẹ lọ bẹ̀rẹ̀, kẹ lọ dùgbẹ̀. Ẹ máa jà ntí ẹ ò lọ school ni, mummy mi ò gún mi lọ sí school. Kí ni máa ní mummy ṣe fẹ́ mú yín lọ school? Ìtọ́ wá ń bí mi inú jù ni àwọn tó yẹ pé ìyá kan, ọmọ márùn-ún, bàbá márùn-ún. Ah, ìwọ lọ obìnrin, we are shame on us. Ah, kò sí wàhálà, but at the same time, we all deserve peace. Give peace to that man. Man, give peace to the woman. But trust me, I notice we women are not that peaceful sometimes.
But trust me, obìnrin tó bá ṣe dáadáa lọkùnrin máa dúró tì o. Man will leave. Sorry, nǹkan tí àwọn married man mi ṣe máa ń fi lélẹ̀ nìyẹn. When they don't have peace, they will leave home to find peace. Me too. I rather choose peace. Men too will rather choose peace. So there is no, you are not giving them peace and you want peace. No, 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 no. Please, let's do the needful. God loves us. I love you people.